Ìdílẹ̀kẹ̀ dé o, gbogbo lòwó dé. Ìdílẹ̀kẹ̀ dé, gbogbo lòwó dé, àwògbà àrùn dé, làpálàpá sẹ́wọ̀lẹ̀ kúrú náà sẹ́wọ̀lẹ̀ déédéé. You have stress mark, làpálàpá kúrú, pimples ìfẹ́ ńlá. Almighty eraser is here. You have gonococcus, kúrúkúrú, syphilis. Anything you have, I'm here. I'm selling bees. Ìdílẹ̀kẹ̀ yìí ti dé o, àwògbà àrùn dé. You have pimples, làpálàpá èlà kúrú náà tọmọ náà. Jẹ̀dí wà, kókó ń bà làpálàpá èlà. Bọ̀dá yìí rẹ̀. Ẹ kú jọ́ mẹ́ta. Ẹ tún ń béèrè. Ẹ yẹ kẹ́ ọ. Ó yẹ kẹ́ ẹ mọ̀.
Tó wà òkè.
Ó yẹ kẹ́ Dáàmú.
Máa ṣe mẹ́ta ẹ̀.
Ó yẹ kẹ́ ṣe fẹ́ ṣe láti òní sí di next week kẹ́ mọ́ dùn rárá.
Ó wà. Ìyẹn kankan ní kò ta fún.
Alápòpọ̀.
Òun ní kò ṣe fún mi.
Ìdílẹ̀kẹ̀ ṣẹ́ nílẹ̀kẹ̀.
Oh my goodness! Kí ẹ rí? Ìdí ìlẹ̀kẹ̀ tún béèrè lọ́wọ́ mi pé ṣé mo ní lẹ̀kẹ̀.
Ìwé wo lẹ́nu?
Ẹni ṣe ṣáájú ẹjọ́ sọ fún yín, mo ló ní ₦70, ó ní ₦30 wà, títí yín báwọn, ó ní 150 wà, ó ní 200, bí wọ́n bá ṣe ga sí ni. Ó ní 200 lẹ́wọ́ rà, wọ́n ò tí ì bí yín dá, tó ti eyín bá wọn.
Jẹ́ kí n rí.
Mò ń bọ̀ ọ̀nà ẹgbà ẹgbà ẹgbà. Ọ̀rọ̀ mi dàbí mọ́là ń súyà ni. Tẹ́ ẹ tó ta súyà fún yín, yóò kọ́kọ́ sọ pé tasting ẹgbà.
Níwọ̀n ìkókó àwọn alẹ́ sígboro.
Tasting, tasting. Àmì nà gbogbo ágùlùmbù àti wọ́n pàdé ẹ̀yìn ẹ̀ tí lè lo ilé ẹ fẹ́ dàbí irú tó ti yín bá wọn.
Ẹ̀ ń kó pọ̀ jù.
Shaking, shaking.
Ṣé a máa fi lè mú ni àbí báwo la máa
Ah, lọ́kọ̀ọ́kọ́ floss gbogbo kìíní ọkọ̀ step yín down ẹ mọ̀ sí mi eléyìí o. Tẹ́ bá ń gbọ́ kókó mà àsàmbà àdébísí kòǹgà ọ̀gbọ́n bẹ́ẹ̀bì. Ẹ dúró, ẹ mọ̀ tí mú o. Ìpè as your mass get set go fún yín ni.
Alágbèsè ẹ pa wá ni ló dé.
Ah, ah, ọ̀rọ̀ mọ̀ ọ̀yọ̀ máa get set go ni o. Okay, you still playing. A sí ọmọ ẹ̀dúró ẹ mọ̀ tí ì mú o. Tó ti yín báwọn. Ń bọ̀.
Kò pọ̀, kò pọ̀.
Ẹ sábà tí ì mú. Ó ní hours tí ó wà lọ́wọ́ yín náà. Lẹ́yìn ṣeré bí ọmọ ejò.
Ìlẹ̀kẹ̀.
Èmi ni òrè. Kò gbóná lọ́wọ́ yín. Ó ń gbóná fẹ́lifẹ́li. Ó ń gbóná fẹ́lifẹ́li.
Bẹ́ẹ̀ni.
Olówó jù. Mo tún láwọn nǹkan tó tún wọ̀pọ̀, mo sì ń wo rẹ̀ àwọn yìí ò ní. Ṣùgbọ́n lè olú hot lọ́wọ́ báwọn.
Ṣé lè jẹ́ kí n rí cream?
Ẹ mo ní sunburn tuntun yẹn báwọn mò ń tà mo knuckles, dark knuckles tẹ bá fẹ́ rà mò ń tà. Ẹ jẹ́ wo bí ẹ̀yìn ẹsẹ̀ yín, gbogbo ẹsẹ̀ yín tó fẹ́ dàbí pò funfun yìí. Mo tún ṣe pedicure manicure náà o. Tí wọ́n bá ti fẹ́ ṣe ẹjẹ́ mọ̀ nísàlẹ̀ bá yín ṣe táàbù ìlàsà tá a lẹ̀ mọ́ tí gbogbo ó sì tí ó bò tó rò tẹ́sẹ̀ yóò fà á bọ̀dà ó ti yín báwọn. Irú yìí gan mo tún máa ń ṣe tó bá fẹ́ ṣe tí gbogbo ó pọ̀ bíi tàgámà lizard. Ẹ gbogbo lọ ẹ wò ó, just play my fans. Kò sí nǹkan tí mo tà ní oṣù wa.
Ṣé lè jẹ́ kí n rí cream?
Cream yẹn, any stress mark?
Ṣé lè jẹ́ kí n rí?
Ah, mo máa ń kọ́ ṣe testing fún yín, testing, testing tó ti yín báwọn, testing nìyẹn. Bó ṣe wà preparation ni. Àwọn máa ń ṣe testing tó ti yín báwọn, bó ṣe ti rí bó ṣe wà ẹ̀yin lẹ rà lẹ fẹ́ ra last, ẹ mọ̀ fi pojú yín. Ẹ bá kọ́kọ́ jí, ẹ lẹ̀ mójú yín, ẹ jáde nínú oòrùn gan, ẹ jáde kó òrùn kókó bá yín ṣe gbogbo ẹ̀ kó ṣe é. Ẹ tún ti máa òòrùn yóò bá yín steam ẹ̀ ẹ̀hẹ́n. So gbogbo àwọn sẹ́ ingredients gidi la fi sí bó ṣe wà. Mò ń bọ̀, máa dá yín lóhùn. Ẹ̀hẹ́n. Back to our talk. Sẹ́yìn tí mo tún bá yín sọ̀rọ̀ bá ẹ̀ ń preparation ni. Gbogbo àwọn kìíní ẹ̀rọ ọkọ̀ afẹ́fẹ́ ó fẹ́ sí yóò ṣe yóò ẹ̀kan náà ni, ẹ̀kan náà ni pé àsìkò máa fún yín ni tó ti yín báwọn. Ẹ bá ní àwọn ọ̀rẹ́ náà tó fẹ́ ṣe bíi bọ́m̀bọ̀m.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, gbogbo.
Ẹ̀tún ṣèdí ni.
Ah!
Ẹ̀rí tí wọ́n ní.
Ah! Ẹ jẹ́ ìsìnkú ló mọ̀ ń sẹ́ni.
Èló ni?
2,500 ní ẹ má pariwo. Gbogbo kíni àwọn èèyàn tó ń lọ sí kíni tó ń travel, owó èsì owó ni mò ń sẹ́ni.
Ìdílẹ̀kẹ̀.
Ah! Mo ń sẹ́ni, mo ń sọ ọmú.
Gbogbo lówó ní enterprises.
Ṣé wọ́n bá mi ṣe tèmi ẹ̀rí kó kéré? Ṣé
Ó kéré, ó kéré bọ̀, ẹ kọ́kọ́ sí ìdí náà tó ti yẹ bá ìdí ló wọ́n jù. Tẹ́ bá ti sọ ní 25 ṣe mọ̀ pé ìmọ̀lá tó rówó ẹ ti Gbogbo àwọn tó ń travel lọ Turkey, tó ń travel lọ kí ni níbi ọ̀ ń lọ Turkey tẹ́mi gan chicken wà ń bí.
2005. Ìdílẹ̀kẹ̀.
What are you telling me yìí? Ẹ wé ṣe ẹ rí pé mo sọ pé kẹ́mọ́ ìtì mú kiri yẹn ó ní rí sí o. Hours ni mò ń ka hours torí pé hours ló bá ṣe pẹ́ lọ́wọ́ yín lẹ́yìn ṣe ṣe gbogbo action yẹn.
Ṣiṣẹ́ sí lára.
Ní kí ni ẹni sùúrù, ẹ̀jẹ̀ ń fún yín lélẹ̀ ₦70 péré.
₦70 péré.
Péré. Bí mo ṣe sọ ẹ̀sìn mú dání o, ẹ kọjá ilé ìsẹ́nu náà.
Ní kẹ́ fi step ẹ̀ down.
Ẹja sẹ́nu, ẹja sẹ́nu, ó yá. Ẹja, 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 ẹja. Gbogbo yìí ń pìpì ẹ̀ ní o, báwọn ń pìpì ẹ̀ ní. Ó ti eyín, ó ti eyín, ó ti eyín, ó ti eyín. Àwòfà ó tọra. Ó yá, ó yá, ẹ̀dà bẹ́ẹ̀, ẹ̀dà bẹ́ẹ̀. Owó onírú, owó oníyọ̀ la fi ń ṣe data. Ẹ jọ̀ọ́, ẹ follow mi, ẹ jọ̀ọ́, ẹ follow mi. Ẹ ní sórí burúkú, ẹ follow mi o.
Ìdílẹ̀kẹ̀.
Ọ̀rẹ́ mi.
Jọ, kí ló fẹ́ ṣe tó ń to tripod pọ̀?
Mo fẹ́ lọ pọn mi lódò ni.
Èwo ni ìdáhùn wèrè? Àní kí ló fẹ́ lọ ṣe tó ń to tripod pọ̀? Só ń ṣe fíìmù ni?
Èwo ni? Ah, mo fẹ́ ṣe fídíò polówó, mo fẹ́ polówó ọjà mi.
Ó fẹ́ ṣe fídíò àbó fẹ́ ṣe TikTok?
Láyé, TikTok báwo? Mo gbúdọ̀ fi irú ojú yìí ṣe TikTok? Mi lè ṣe TikTok o. Mo fẹ́ ṣe advert, mo dẹ̀ máa lo Snapchat ni.
Ó fẹ́ ṣe advert pẹ̀lú gbogbo onígbàwẹ́ tó wà lójú ẹ̀, pẹ̀lú gbogbo sàkì tó kó sójú yìí, ó fẹ́ ṣe advert. Dọ́tọ́ ló máa cream lọ́wọ́ ẹ̀.
Dey play my fans, ibẹ̀ ni kò jókòó sí. Ta ni ó ra cream lọ́wọ́ tèmi? Níbi tí Beauty Plus wà, màá gbé kúrò ní Beauty Plus, màá gbé lọ CapCut, màá edit ẹ̀ tí màá blush ẹ̀. What are you telling me? Photo lab ibi tó wà.
Ó ti lọ photo lab.
Látọdún wo? Lọ́wọ́ gbogbo picture mi ní sí Instagram, kó lọ́wọ́ gbogbo videos mi ń bẹ̀. Ó rí pé gbogbo ojú mi clear tó clean ni.
Mo ṣe ń wo náà pé ah, page ẹ yóò lè kò lè ever jẹ́ page ẹ náà. Ah, so o máa ń edit picture fáwọn èèyàn ni. Jọ, tí àwọn customer bá wá sọ wípé àwọn fẹ́ rí ẹ gangan, wípé bóyá àwọn fẹ́ wá bẹ́ẹ̀ lé, àwọn fẹ́ wá ra nǹkan lọ́wọ́ ẹnu lé, báwo ló ṣe máa attend sí wọn?
Dey play my fans. Ó wọ́n sọ lẹ́ẹ̀kan náà, mo okùn ọ̀dọ́ rẹ̀ mi lásán ni. Ó follow mi dáadáa tó lé bò ó follow mi ní Instagram, wáyé tí mo kọ síbẹ̀, online only, mi ò ṣe offline. Òótọ́ ni tó ṣe wà báyìí, ṣe lè ra cream lọ́wọ́ mi, kì í ṣe pé customer rí mi face to face, kò ní hàn pálùjọ̀nù dé. Online ni. Kí ló dé tí mo fi ní dispatch rider? What are you telling me? This life, you fake it till you make it. Ní Nàìjíríà táwa yìí, ọpọlọ everybody ń jà ní 24/7. Èmi tó yẹ kó mi ní fẹ́ gba ambassador, òwò àmọ́ ambassador tí mo fẹ́ gbà, èèbó tó yẹ pé láti ìgbà tó ti bí báyìí, èèbó ni, ó pupa, ó clean, ó neat ni. Ó máa fi sọ pé wò ó, sóyòyò kit mi ló ń lò, amọ́lẹ́wà kit mi lélẹ́yìn ń lò. Bẹ́ẹ̀ ni bí life ṣe rí nìyẹn.
Everybody jẹ́ pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ ni ó fẹ́ báyé gbogbo èèyàn jẹ́ pẹ̀lú wọ́n fẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pàtó wá school, àjọlọ secondary school ní òmò chemistry kò sẹ́ òkò yanjú. Wọ́n ṣáà wọ́n náà, wọ́n po product àwọn oríṣiríṣi.
Aláyé, gbẹ́nu wèrè sọ́njáde, kò dákẹ́ ń bẹ̀. Wo ní kinní gan náà? Ah, ewo ń wèrè.
Àánú ọ̀rẹ́ mi, má bínú, kò pé bí mo ń bu ẹ̀ bọ̀, mo kàn advice ẹ̀ nítorí tọwọ́ Gistlover bá bá ẹ̀, tí ọwọ́ àlùjọ́nú bloggers bá gbé ẹ̀jọ́, má tag mi morúkọ burúkú o, ò ní ṣe orí burúkú wọ́n ní ìfẹ́ wàhálà o.
Túndé Ednut, Gistlover, Instablog, kò sẹ́ni kankan tó lè gbé mi nù. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tó bá rí lọ́ máa gbé wọn ò lè gbé mi. Ọwọ́ àlùjọ́nù blogger ò tiẹ̀ lè bà mí lágbára lọ́wọ́ lọ. Ibẹ̀ ni kò jókòó sí. This life, you must fake it till you make it. Bẹ́ẹ̀ sì ni àjọ máa lò ó ni. Bẹ́ẹ̀ ni a máa jọra lé sí Lẹ́kì ni.
Ó fẹ́ di CEO sọ.
Bẹ́ẹ̀ ni, chair yẹn a máa jọ ń máa ṣe jókòó síbẹ̀ ni, tí máa gba bílíkì alága wúrà, ilẹ̀kẹ̀dí alága wúrà.
Pẹ̀lú onígbàwẹ́ tó wà lójú ẹ̀.
Àlàyé gbẹnu sọ yẹn ni kò wọ́n dey play. Mo tún tún rí app kan báyìí sí, gbogbo app cleaning app mò ń wá káàkiri báyìí ní ìsìn, mo máa download ẹ̀ ni. Bá ṣe ń ṣe báyìí, tí máa ṣe ń gbé kúrò ní photo lab, máa gbé lọ sí InShot, máa ṣe ń kúrò ní InShot, máa ń gbé lọ sí CapCut. Bí ṣe máa gbé kiri nìyẹn. Fake it till you make it láyé yìí. Wo
Ṣé o ti gbọ́? Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣé o ti gbọ́ nípa ọmọ Iléṣà rí?
Kí ló ṣe wọ́n?
Tó bá lọ ẹ̀wọ̀n, ibo ló lọ? Ilé ni, ilé ọdún ló lọ. Tó bá gbé lásán, kirikiri ya.
Kò sí bẹ́ẹ̀ ìfẹ́ gbogbo tó ń sọ, ìwọ̀n lè gbé. Cream mi ń ṣiṣẹ́, ṣé kò ṣiṣẹ́ báyìí ni?
Ah, ó ṣe gan.
Ó ń ṣiṣẹ́.
Gbogbo lásìkábọ́ lásìkáwọ́.
Ó ń ṣiṣẹ́, kò yíwọ́ ni.
Ó yíwọ́ ni.
Ó yíwọ́.
Ẹ ó ṣiṣẹ́.
Bó ṣe máa yíwọ́ wọ kirikiri fún ẹ nìyẹn. Inú ẹ ṣe mí.
Kò sí nǹkan kan.
Mi ò sí bẹ́ẹ̀ o.
Kò sí nǹkan kan. Kò sí anything. Ring light mi náà mọ bí ó rọ mò ń yírùn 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 ring light, ṣé wọn náà lò lẹ́ẹ̀kan ni?
Àwọn ọmọ pé mo ń bẹ́ẹ̀ ṣe TikTok àbúrò bẹ́ẹ̀ ṣe life òfò tó ń ṣe tó máa fi bẹ́ẹ̀ lo ring light.
Hello, babe. Ó ti bá mi ra gold yẹn. Oh, thank you so much, my darling. So ṣé wọ́n ló máa mú àbí right now? Eh? Yourself? Oh, mo ṣe bíbí mi. Oh, mo wà nílé, mo wà nílé. Nígbà tó rí nǹkan náà lájọ jókòó, mo kàn wá nílé akọ̀ mi. You know? Oh, thank you. Mama expect it. Oh, that's why I love you. I love you. Thank you so much. Oh yeah, now I'm doing the ṣùgbọ́n ṣe. Mama expect it. Oh, ṣe.
Ọ̀rẹ́ mi, tí èdè oníbo lẹ ti ń ra àwọn rich boyfriends yìí ẹ́, àwọn I never shop ló máa ń tẹ̀lé mi káàkiri. Jò já mi sí i, kí ló ń ṣẹlẹ̀?
Rich boyfriend níbi tí ìdílẹ̀kẹ̀ wà, bó bá ṣe fẹ́ sí ni, ó ní mẹ́ta ₦50 wà, wọ́n ẹyọ kan ₦70 wọ́n jẹ́ kí n já ẹ, ó ní ₦30 gan wà, tó bá ṣe fẹ́ sí ni. Ṣorí ilé tí mo wọ̀ síde, òun ló ń pè ní tàtàtà tàtàtà. Tó bá ti dé ọmọ ò lọ́ọ̀bì kankan, ọmọ máa takú síbẹ̀ ni.
Ní kinní iná. Ah, má bínú, ara ẹ̀ ti máa ń gbóná. Kí ló ń ṣe ẹ náà? Dẹ̀ calm down. Ah, nílẹ̀kẹ̀ yìí náà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Abalajọ.
Ní kéènì.
Gbogbo I love you baby, àṣepẹ́ ẹ̀ di ọkọ yín mọ́lẹ̀ ní.
Kí ló ń jẹ́ ọkùnrin mọ́lẹ̀?
Ẹ̀ ń kí ló lò?
Kí ló jẹ́ di ọkùnrin mọ́lẹ̀? Ìwọ ló jára ẹ̀, ìwọ ló jára ẹ̀ tó rẹ̀ àwọn I never chop àbí kí ló pè ló ṣe jẹ́ ọ̀dọ̀ ẹ lọ́mọ. Ọ̀ lè wá sọ́dọ̀ mi, ọ̀ lè wá. Ṣé mo máa ṣeré, mo máa ṣeré tán fún wọn ni ìwọ eré wò ó.
Calm down jàre, kó pé kó jẹ́ ká sọ̀rọ̀. Ó ń lo oògùn fún ọkùnrin, ó ń lo oògùn ó fi ń di ọkùnrin mọ́lẹ̀. Eré àtò sùnkó, eré máa tó sùnkó, ṣé tẹ́ bá sùnkó tó ìgbà ló máa ṣé bó ṣe kẹ́ ẹ̀ bọ́ gbé ẹ̀ tó wà, baby, let's travel to Dubai, let's travel to Canada, wo bó ṣe kẹ́ ẹ tó lọ́ máa ṣe nù ẹ́ tó.
Bẹ́ẹ̀ ni òṣì dáná máa lọ ta ni àwọn ohun oníwájú ta ni níbo? Kí ló ń ṣe? Jẹ́ kí n tún wá sọ fún ẹ, àwa tó láwá a ní àwọn èèyàn kan tẹ́wọ́n èèyàn bá ti sùnkó, wọ́n máa lọ sídìí ewé, máa ní wíwá a nídìí ẹ bébì mi, ọmọ mi, ọmọ mi tó máa ń ṣàyà gbangba, àwa máa wà máa fowó ṣeré. Kí ló ń ṣe é náà? Òde jára ẹ̀.
Wọ́n tó ṣáà tó bá lu ẹ lu ẹ lu ẹ nísìnyí tó yìn jẹ́ fún ẹ báyìí, tó bá lu ẹ, tó bá ṣá, tó bá fi ẹ lẹ̀, by the time tó máa fi ẹ lẹ̀ yìí, máa ti wálé ọkọ, máa ti máa rí.
Dey play my fans.
Ẹ ǹlẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ìràmọ̀.
Mo rò pé Arábù nìyẹn.
Àràgó ni mí. Àìpé tá àràgó, àràgó, àràgó.
Àràgó ni.
Àràgó ni.
Ṣe ẹ máa ń kúrò Nàìjíríà sá?
Tí ń wọ jàlámíà, gbogbo UAE wọ́n ti dá wa, màá sọ wọ́n sí dẹ̀tí wọ́n fi ń pè wá ní àràgó.
Mo sáré pé gbogbo ara yín, gbogbo ẹ̀ ló ń dọ̀rọ̀.
Yọ̀yọ̀yọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́ yàrá.
Ẹ ṣé.
Ẹ ràmà. Ẹ kú gbogbo. Irọ́ o.
Tẹ́ ẹ lówó, tẹ́ ẹ là, tẹ́ ẹ lù.
Ẹ fún mi iṣẹ́.
Mo fẹ́ fi yín di àwọn influencer ambassador.
Influencer.
Influencer.
Influencer ambassador. Ah. Àti oní influencer àwa ni ìdílẹ̀kẹ̀ gbogbo lòwò international company.
Ilé iṣẹ́ mi nù.
Pé mi mo fẹ́ sàbàṣẹ́dọ̀ yín.
Odidi company.
Company mo fẹ́ sàbàṣẹ́dọ̀ fún.
Company mi rè. Sẹ́rí mo ní sàn, ṣùgbọ́n èmi èkì fẹ́ gbé sàn mi mọ́ kiri ni.
Ẹ má kiri ni.
Kí káwọn
Ẹ ṣe gbéraga nù. Ẹ̀yin Mẹ́kà ni mọ̀ wọ́n lẹ́yìn yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin Mẹ́kà rè alájà ó yẹ máa pè látàárọ̀.
Alájà.
Ẹ wá ń fa wọn bu eyín alájà.
Tó ṣe yín bá, mò ń ta cream, mò ń ta àgbo, bẹ́ẹ̀ ni mò ń toríṣiríṣi àfọlá pàkúrú náà yé látàn mọ́ ná. Gbogbo tẹ bá gbé wá mò ń ṣe. Kò sí nǹkan tẹ gbá gbé wá síwájú mi báyìí, mò ń ṣe solution sí ni.
Tí ò tẹ́ ẹ̀ ní sáláì máa wọ́n kẹwàá wo èyí sì fẹ́ kọ́kọ́ dá yín lóhùn o.
Ọwọ́ mi lẹ wá.
Ẹ ọ́n dúdú lọ́kù ti jóná tán.
Ó yíwọ́ ni.
Lọ́kù ó yíwọ́.
Torí ẹ̀ mo ti máa ń ṣe make up tí n bá fẹ́ kiri. Ó ti yé yín báwọn. Torí ẹ̀ mo ṣe á fẹ́ gbà yín.
Àmọ́ yóò ná yín lówó o. Tó bá ti ṣe pé kí n máa ṣèpolówó pé kírìmù yín mọ̀ ń lò tára mi fi ń jọ̀lọ̀.
Ẹ mọ̀lẹ́ ẹ tún fi sí pé mo máa ń ṣe spa fún yín.
Ẹ tún ṣe spa.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ pé mo máa ń ṣe pedicure manicure fún yín. Tó ti yé yín báwọn. Ṣé rí àwọn tó sọ pé ọ̀dà gísà is not good, wọ́n mọ nǹkan sọ.
Kì í àwọn òyìnbó yìí gan lè fọyà lórí.
Wọ́n mọ
ẹ ṣàjáde tán gbogbo òyìnbó tí ò lè ra bá ti ₦30.
Ó yá, Ẹ yà á.
Ó dà.
Káwọn èèyàn lè bá a mọ̀. Ẹ ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dúró báwọn, ẹ dúró báwọn.
Ṣé kí wà ẹ má gbójú mi o.
Kí má sọ ojú yín.
Ẹ má ṣe, ẹ má ṣe, ẹ má gbèbí ọwọ́ mi náà tó ti yẹn bá wọn.
Ìdílẹ̀kẹ̀ Alágbo.
Ẹ jẹ́ kán mọ̀.
Ìdílẹ̀kẹ̀ alágbo. Alágbo ìgbàlódé. Gbajúmọ̀ tó já láfẹ́ ni o. Sún bèbè, sún bèbè, sún bèbè, sún bèbè.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fà ronú?
Kí ló dé bọ́ ọtọ́ dorí kodò látàárọ̀ nígbà wájú rẹ ọ̀gùn?
Ṣé kí n mọ̀ parọ́ tàn yẹn? Ọtí ń lọ lẹ́nu mi. Ogun kó ń bá mi jà ju ogun ọtí ká kàn gbé sílẹ̀ lọ. Mi kàn wò pé kí n mọ̀ kàn disappoint ní pé wíkà jáde lónìí ni wà láìtàláì. Ṣé ní nǹkan kó ń bá mi fínra lẹ́nu ọjọ́ mẹ́ta, ogun ìyàwó mi ni.
Ogun ìyàwó.
Ogun kó gbé tì mí ó kọjá ogun Biafra. Ṣé wàá rí ogun kó ń gbé tì mí tèmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìka newspaper yìí kó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Òun rè.
Kínú so ti ṣe?
Nǹkan mo ti bẹ̀rẹ̀ látàárọ̀, mo ti ṣe tán.
O ti fi sí i. Dákun, kó rí búkú mi tótó tótó. Mo sọ, ah, mo sọ, mo sọ, mo sọ, mo sọ pé kò mọ̀ jẹ́ ká ṣe kínní lọ́sàn-án oní rárá. Wọ́n jálẹ̀ náà sẹ́ńtìn ó tún ṣe ní ìsìn lọ́sàn-án náà ṣe kí ni nǹkan tó ṣe ní ìsìn? Kò jọ pé ó gbé nǹkan kan wọlé, kò jọ pé nǹkan kan jáde, kò sábà pé bẹ́ẹ̀ dì ń dún ní tí mo mọ̀ létí ara mi nù. Ẹ dá ó dà mọ́ bínú. Kí ni ìtumọ̀ tó ṣe ní ìsìn? Kí ni tó ṣe lójú ara rẹ̀? Kí ni ìtumọ̀ rẹ̀? Ta ni kí n ro tèmi fún ní ìsìn? Mọ́ bínú. Ọ̀nà láti ní fi tiẹ̀ kàwé ńgbà tẹ́ pé nǹkan tó ah wàláì kò sígbà tó yìn dá gidigbo. Èmi kò sígbà tí yìn dí àgídìgbò. Ọmọ kí wọn kálẹ̀ tí wọ́n sọ fún mi pé mọ̀dàmú ẹni sùúrù, ẹ mọ̀ sunkún mọ́, ẹ súnmọ́ máìkì, kí ní ìsẹ́yìn, jẹ́ káwọn ọmọ Nàìjíríà bá yín gbọ́. Tí sọ fún wọn pọ̀pọ̀ mi mọ̀ ní 2 minutes mọ̀ náà, 2 minutes mọ̀ ní kò sí nǹkan kan yìí mọ́. Wọ́n ò ní gbọ́ kí ni mo ní mọ̀ ń la àgídìgbò ní káwọn aládùúgbò mọ̀ ń gbọ́. Ó yẹ kó gbogbo ọmọ ayé kan ní ọgbọ̀nsẹ̀ kódà wọ́n gbé píksọ̀ rẹ tí wọ́n lè bá ń sún kámẹ́rà sójú wọn dáadáa. Ẹ bá sọ ojú wọn délẹ̀ ni ẹ bá ń sọ ojú àfojú wọn. Tí mo ní ẹ̀yọ́ mo ní kí ẹ gbà mí. Ẹ. Yóò ti ṣe wá tán. Wá tán. Yíyẹ yìí mo ti ṣe ti dàtọ̀ wẹ́rẹ́ mọ́ bí ṣe ń gùn bọ̀. Gbàgùn lórí ibú ní ń gbá bí ọ̀rá yìí yóò ṣe nǹkan kan bó ṣe lálẹ́ náà ṣe ń tì. Nígbà tí a bá fi ka bí 2 minutes, bí bá gbé dómi kan náà sì kò lè tí ì jìnnà ìdàtọwọ́ rẹ̀ rẹ̀. Bí bá ń bọ ẹran kò lè tí ọmọ kò lè tí ì mọ̀ san ẹran ìpè pé yóò jìnnà tí ó sọ pé òun ti dàtọwọ́ rẹ̀ lẹ̀. Lọ́sàn-án tó mo sì sọ, mo sọ kó mọ̀ jẹun bẹ̀rẹ̀ ní ìsìn, ó bẹ̀rẹ̀ ní ìsìn báyìí. Dákun, sí kí n lọ́ mọ̀ forógùn ròdì ni? Kí ni gbogbo orí ibú báyìí? Egun gbèrè gan-an. Ẹ wọ́n ṣe ní gbọ́. Kí ni nǹkan tó dálẹ̀ ní ìsìn? Ó dà, kí ló dálẹ̀ báyìí? Kí ni kí n máa fi ro tèmi báyìí? Ta ní ro tèmi fún? Gbogbo ẹ̀rọ ti wá nǹkan ṣe ló ń fẹ́ ṣe nǹkan lọ́sàn-án. Kí láǹfààní nǹkan tó ṣe ní ìsìn? Kí ni tó ṣe lẹ̀? Òun gangan bùn yọ̀bọ̀ fúnra rẹ̀ bí ẹni pé tó lò on stress life tí ẹ jẹ́ mọ ibi tí mo ka kínní. Tí má fún kẹsẹ̀.
Ṣé tíyàwó rẹ fi ọ́ parí àbí tó fara rẹ pa? 2 minutes nípò, 2 minutes. Ọ̀pẹ́ nílẹ̀ ni. Sọ ti ṣetán náà nu. Nítumọ̀ rẹ̀, sọ ti ṣetán olórí burúkú, sọ ti ṣetán olòṣì èèyàn, sọ ti ṣetán olórí ńlá, sọ ti ṣetán olòṣì ọkùnrin.
Tí mo ṣe wá sọ̀rọ̀ mi fún méjèèjì tó bá dì, mo kàn rò pé ọ̀rẹ́ ni náà ni mo mi lè sọ síta, ó ti ń dùn mí nú lẹ́nu ọjọ́ mẹ́ta gan àti súnmọ́ wá ń dẹ̀rù bà mí bí ẹ máa ń kanra bá ti súnmọ́ tán, ó bá ti lè pẹ̀ sí kọ́pìnrin bá máa kanra bí ajá ilé ìkúrú lé ni. Mo tún kàràmọ́ ju ìyàwó mi
Kì í ṣe pé mo kàrámà rẹ̀, inú ọmọ bíyùn nígbà míì tí ó bá yẹ kí ọkùnrin ó sojúṣe rẹ̀ nulẹ̀ tí ò lè ṣe. Ajá inú ìwé ni ọtí ò lè gbò. Ọ̀gbọ́n pàdé ìlẹ̀kẹ̀. Òjé mọ̀rìnà Pàṣípà ń kọrin mu sí, wọ́n ní wọn ò gbọ́ lóṣòdì, kò lè ṣẹlẹ̀ tí bẹ́ẹ̀ láti fọ́n. Wọ́n mọ̀ gbọ́ Ṣàngó, wọ́n mọ̀ gbọ́ Mùṣín, wọ́n mọ̀ gbọ́ Sọ̀lọ̀, wọ́n mọ̀ gbọ́ Kò, wọ́n mọ̀ gbọ́ káàkiri Èkó ni.
Ìjìnlẹ̀ mi gbọ́ jìnlẹ̀. Ibo ni yẹni tú wà?
Sọ̀rí báyìí látọjọ́ ó sì ń bá mi rìn náà sì ń ju ọ lábẹ́ aṣọ. Alápákó nínú rẹ níbi bẹ́ẹ̀ níwà tó sì rẹ alápákó nọ́mbà 4 Kàrímọ̀yè Làdé.
Mo mọ alápákó nọ́mbà 4.
Kò sí ẹni tí ò mọ bẹ̀ ìkókó mọ̀. Wọ́n á dàgbà tó báyìí gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ ìyàwó ọdún ojú tira rẹ̀. Ìdí ìlẹ̀kẹ̀ ọ̀ play mọ́ọ̀sì 90 minutes.
Aláìsí Arsenal ti.
Mo mọ̀ tí mo sọ tíyàwó rẹ̀ ó máa pariwo Ìjẹ̀ṣà lójú àwọn neighbor rẹ̀ ó pariwo mi, àwọn neighbor rẹ̀ ó pariwo mi, tẹkún tẹkún tí kún mọ́ ni wọ́n máa fi sọ ọ́ táwọn aráàlú ó máa kanlẹ̀kùn gbàgbàgbà, Ìjẹ̀ṣà Ìjẹ̀ṣà sílẹ̀kùn. Pápá ìyanu lẹ́yìn.
Ìdí ìlẹ̀kẹ̀ alápákó alá.
Ọmọ nìkan ló máa mú. Tó o bá ti mú ìdí ìlẹ̀kẹ̀, tíyàwó rẹ̀ ọba ti sunkún bóde, kọ́ máa lè làwọn òbí mi máa pè mí lọ́mọ àpé èmi ọmọ òbí mi yóò sunkún jáde níyàwó rẹ̀. Kí mo sọ? Kí mo sọ pé yóò ṣe?
Asunkún jáde.
Ọmọkùnrin tí ó lè ṣe kébékébé. Ọ̀pá iwájú ibà ni táífọ̀dù ni.
Kí ni kí n má pariwo? Gbogbo ará àdúgbò, gbogbo ará àdúgbò.
Kẹ́sẹ̀lẹ̀ kẹ́sẹ̀lẹ̀, wetin dey happen kẹ́sẹ̀lẹ̀?
Ẹ ṣé o, ẹ bá ń bí. Òun ni látàlẹ́ àná láti kò sí kínní. Látàlẹ́ àná ní tí ń kú mi. Tí àárọ̀ yìí iná bá tún lọ. Mo rò pé bóyá ọkọ mi ò jáwọ́ ń bẹ̀. Ọkọ mi bá ní káwọn gbé bẹ́ẹ̀dì o, káwọn gbé bẹ́ẹ̀dì bọ́ta. Ẹ̀sìn bẹ́ẹ̀dì tá a sọ yìí, àti wọ́n mi sí, wọ́n mi sí, wọ́n mi sí. Bẹ́ẹ̀dì gan ti tutù.
Ẹ ṣèbí orí àwọn kan bá náà títí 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 ké bá rọ ṣèbí a máa ń wọ́n mi sí.
Àbí?
Ẹ èmi sì ti wọ́n mi sí tèmi ó mọ̀ pé ìyá wọlé.
Ó ga o.
Mo bí ló ti lè pọ̀ lọ́pọ̀.
Ẹ ta ẹ́.
Fún mi lábẹ́rẹ́. Ẹ ṣe fún wọn jẹ́ mi nígbà mi.
Ó lágbára.
Ọlọ́run bá bẹ̀rẹ̀ bá mi bẹ̀ ní obìnrin sóbìnrin ké tẹ̀lé mi wọlé.
Wọ́n ní mi bẹ́ẹ̀ pé obìnrin sóbìnrin pẹ́ bí ọní ọbẹ̀rẹ̀ ya. Ẹ mọ̀ àní ẹni sùúrù, ẹni sùúrù, ẹ lágbára o. Ṣèbí ẹni kò bò ẹ ta ẹ abẹ́ ta ẹ ẹ jú Ọlọ́run kúkú ṣeun. I no get husband for house. Bóyá wọ́n jẹ́ mi rú wọ́n ká.
Òbólórí burú ní sẹ́ ìyá wèrè sá. Òbólórí burúkú ni yín. Ṣé mo pè yín sọ̀rọ̀ ni? Ṣé mo gbá ní yín sọ̀rọ̀ sẹ́ ìyá wèrè? Ẹ wá ṣe kí ni? Èmi mo kọ́ bá yín kẹsùn pé ẹ kọ́ ní búlọ̀.
Ẹ kẹ́ kọ̀pléènì. Èmi mọ̀ ọ́ ṣe dáadáa, ẹ dùn mí.
Sílẹ̀ ẹ wọ ẹ mọ́tò ẹ gbà mí lọ́wọ́.
Ìyá gbogbo lówó ó bẹ níbẹ̀ fún wa o.
Gbogbo lówó dé o.
Lákọ̀ bí ọ̀tá ni.
Landlords, landlords.
Ìdí ìlẹ̀kẹ̀.
One landlord wey be say wọn bí ẹlòmíì nínú gbogbo àdúgbò yìí.
Ìjọ landlord.
Ìdán ìdán gangan.
Sórí bó ṣe wà, àwọn Yorùbá ní bínú ṣe rí lóbìnrin yàn. Mo ṣe ní pé báwo mo ṣe máa gẹ̀ẹ́tì ẹ o, mo ní mi sọ gbọ́jà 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 gbọ́jà.
Lóòótọ́ lóòótọ́, sọ pé tí bá ti rí báyìí tèmi máa ń dùn mí, wọ́n bá mi rajà gan.
Sórí ó ní ọmọ mi kan báyìí, ó ti gbá mi. Ọmọ kan sọ pé àwọn tírélà Dangote ó rún èèyàn, wọ́n sọ pé ó rún èèyàn mọ́kadà, ó rún ọ̀kadà mọ́ bẹ́ǹsì mọ́ kíní kan gbogbo ẹ̀ máa pa. Ó gbà jọ 50, 70, bí mọ́mi ò bá sick, dájú á sick. Ó fẹ́ lọ sí ó fẹ́ ra kíní kan.
Irọ́ ló máa ń pa wọ́n pọ̀ WhatsApp. Ṣé kò kí n post ẹ̀ síbẹ̀? Wúwù sọ fún mi.
Ọ̀rí màkàbàrà remain zero.
Ó máa ń screenshot wà post ẹ̀.
Àwọn èèyàn bílíkì kò sí fọ́mà tó fi gbowó lọ́ọ̀nù. Mo wá rò pé ọ̀rẹ́ mi kan mo tẹ̀ wá tí wọ́n ní àwọn ọmọ yìí yóò kí n pẹ́ lórí ẹ̀ mi ò ní pé yẹn máa gbà wá ní. Èmi náà wá gbé fọ́mà tí mo gbé, ó wá béèrè owó kan lọ mi, máa ní mo ti bá gẹ́ẹ̀tì mi ti bá gẹ́ẹ̀tì o, máa ní mo ti bá gẹ́ẹ̀tì bí kò wá gbà ẹni tẹ́kì bíbí tẹ́kì oní àmọ̀mọ̀wé ó ti wá bọ̀ báyìí. Wá ní kí n rí ẹ kí ní ti bí nọ́mbà special number tó máa ń fún mi yẹn tí a máa fi ń ba ní ọba jẹ́. Mo fẹ́ títí ẹ̀ mo fẹ́ títí ẹ̀ yẹ, mo fẹ́ títí ẹ̀ yẹ, mo fẹ́ pàtí ẹ̀ jẹ.
Ayẹ́kẹ́ kí ló fẹ́ aláyẹ́kẹ́. Nìkan dígan ẹsẹ̀ mi ò délẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́ ráúráú lónìí.
Mo fẹ́ kó kẹtàn bíbí ìbára.
Wọn bí dá, wọn bí dá. Ẹ bá ń gbọ́ sif my womb, sif my womb, bọ́ mo fẹ́ fún yín o. Yóò wọ̀ sókè báyìí ni.
Yóò mọ̀ pé mi ṣe máa lọ, mi ṣe máa lọ.
Ó ti ń bọ̀ báyìí. Ẹ mọ̀ mí o, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni ẹ kọ̀ǹfàmù.
Ó mọ̀ pé àwọn obìnrin yẹn òun fọ̀rọ̀ owó ṣeré, ó ti ń bọ̀.
Ẹ kúkú mọ̀ mí, bí mo bá ti sọ fún yín ló ṣe ṣe. Ṣé léyìí tí mo fẹ́ fún yín nísìn, kick and start ni o.
Tó bá ń gbọ́ pàpàpàpàpà pàpàpàpàpà pa ẹ̀ nìyẹn o.
Èyí tó fún mi last time. Tó fún mi last time.
Ẹ pè náà kẹ́ mọ̀ bí ó ti ń bọ̀ kí n tó fún yín ní kí n mọ̀ bóyá o ní 2 hours mo fẹ́ fún yàgò ní.
Hello. Ìwọ dáná. Ó ti wà lórí ọ̀kà. Ah, God bless baby, baby, I'm waiting, I'm waiting. Wàhálà, ó ti dé, ó ti dé.
Ó yá lẹ́ẹ̀kan náà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kókó kókó, ó yá, ó yá. Ẹ̀dá, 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 ẹ̀dá ni, ẹ̀dá ni.
Ẹ́ Táwọn owó yìí.
Customer dáadáa. Customer dáadáa ni, baby.
Ìdí ìlẹ̀kẹ̀.
Mo ṣe ọmọ tí mo sọ yìí.
Ẹ́
Customer dáadáa ni, èmi ni.
Ó mọ̀. International.
Ìdí ìlẹ̀kẹ̀. Ìlẹ̀kẹ̀ tí mo rà lọ́wọ́ di ìlẹ̀kẹ̀. Ah, kódà wèrè tẹ̀lé mi, kò sọ́kùnrin tí ò tẹ̀lé mi tán. Kódà ajá tẹ̀lé, ìgbà tájá tẹ̀lé mi ni mo já wèrè dànù. Ẹ́ pẹ̀ tí ra gbó lọ́wọ́ di ìlẹ̀kẹ̀.
Ìbọn rè lọ́wọ́ mi.
Ẹ̀dá, ẹ̀dá, ẹ̀dá,
Ah! Ẹni tó lu àgbo ìdí ìlẹ̀kẹ̀ fún mi gbẹ̀yìn, kódà oṣù kan mi lè rìn mọ́. Èmi mo mọ̀ nǹkan tójú mi rí. Ìdí ìlẹ̀kẹ̀ tó jẹ́ pé lódì lódì níṣẹ́ máa ń ṣiṣẹ́. Ẹ́
Lódì lódì kan. Originality ni.
Ó yẹ kó já sẹ́sẹ̀ ká wọlé.
Ṣé kò ń ṣèmi lẹ fẹ́ lo àgbo ìdí ìlẹ̀kẹ̀ fún?
Torí tọ̀dọ̀ mi ò wá ní tó yẹn o. Tọ̀dọ̀ mi ò ní tó yẹn. Àwọn ní somọ́dẹ̀ẹ̀dì yẹn la fẹ́ ṣe.
Lódì lódì níṣẹ́ ìdí ìlẹ̀kẹ̀ máa ń ṣiṣẹ́. Èmi lẹ fẹ́ lo àgbo ìdí ìlẹ̀kẹ̀ fún. Èló lẹ tí fún mi tẹ fẹ́ báyé mi jẹ́? Èló lẹ fún mi tẹ fẹ́ báyé mi jẹ́ pẹ̀lú àgbo ìdí ìlẹ̀kẹ̀ mi àti yín kọ́? Ẹ́ ó dijọ́ mi. Ojú mi ò ní Ó ti lọ.
O lè lọ.
Ẹ ti tó lọ ní. Ó yẹ ẹ̀dà ìtókù, ẹ̀dà ìtókù. Ẹ̀dà, ẹ̀dà, ẹ̀dà.
Dàdà kó àdá bí mo ní kí n dà á sí. Eléyìí àti mú àti mọ̀ ń tà fẹ́ fi ṣe.
Ìdílẹ̀kẹ̀ alágbo. Ìdílẹ̀kẹ̀ alágbo.
Wo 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 bọ́ọ̀bí jẹ́ ká dá sí. Jọ́bí.
Ẹ gbà mí ìyá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ebi wọn náà ni.
Mú mọ ìkírẹ̀ ọlọ́lẹ̀ mọ́.
Mi ìmọ̀ tó ti lọ gbé gírí mọ́ńkà ìwà. Àlàpákó.
Alápákó.
Àlàpákó.
Alápákó.
Àlàpákó.
Ah! Mo dáràn. Alágbo ìdílẹ̀kẹ̀ lọ́lọ́ lo oògùn lọ́dọ̀ rẹ̀. Ṣe rójú ayé? Ọ ti para rẹ̀.
Ẹ lójú ìrẹ fún wọn.
Ilé mọ̀ ìyá òsọ́jọ́ sọlọ. Ìjẹ̀ṣà fọ̀rọ̀ lọ̀ mí tọ́jọ́ rẹ̀ wà kẹta. Bó ṣe fọ̀rọ̀ lọ̀ mí, mo wá là lóye. Lọ́jọ́ náà tí mo ṣe ń sọ̀rọ̀ sí Ìjẹ̀ṣà, ọ̀sọ́pọ̀ ń gbọ́n kankan. Dẹ́ sọ̀rọ̀ tí mẹ́rin orí kọ̀ọ̀kan wo àṣọ fẹ́ gbẹ̀yìn lọ ni. Mo sì sọ lọ́jọ́ náà, àwọn tí ó bá fẹ́ wá, èmi là bá ṣẹ̀dọ̀ wọn lóòótọ́, mi ìgbọ́dọ̀ parọ́. Àmọ́ tó o bá fẹ́ lọbẹ̀ yìí ń pè kọ́ wá bá mi ń ju èyí tó o fẹ́ rà, kìí ṣe kọkàn débẹ̀ kọ́ ọ oríṣiríṣi. Tó ní wákàtí 3 wà, tó ní wákàtí 1 wà, tó lóṣù 3 wà, tó lóṣù 6 rèé ìní máa ń gbé bùnmọ̀ ẹ̀kì sókè. Tó lóṣù 6 ni bọ́ ṣe wà ẹ́ báyìí, á lọ hospital ni kan gé iṣan kan bẹ̀, àbí kọ́ lọ bẹ̀rẹ̀ sí ṣe wíìlì ẹ̀ lẹ́ yọ pa kọ́tọ́ tó wákàtí 9 yọ kú. Ọlọ́fẹ́ tí mo ń béèrè lọ́wọ́ rẹ pé ọ̀dà sọ̀rọ̀ tó ní kò sí nǹkan tó fẹ́ dá sí. Àṣé ìfetí kọ̀rọ̀ ni, ìfetí kọ̀rọ̀ ọmọ ìyá ọ̀sọ́jọ́ sọlọ ọlọ alápákó alápákó náà ti là ọmọlẹ̀ báyìí.
Alágbo ìgbàlódé gbajúmọ̀ tó já láfẹ́ ni o.
Látàwọn láti wá dúró báyìí, wọn bá wá sí omi nígbà ẹnìkan tó yìí, omi kò yọ níkan sáà nǹkan náà ni lẹ́yìn mọ̀ sú mi o.
Tí ọ̀ ti dúró.
Wọn àti sáà gbọ́.
Gbogbo lówó enterprises wọ́n mọ̀. Ẹ má bá wí, ẹ má bàjá, ohun tó máa jẹ ló wá.
Àṣàjára ẹ mọ̀ kó ṣẹlẹ̀, ṣe rí àwọn kan lé mi bọ̀, tán bá ti débi bí ẹ mọ̀ nǹkan tẹ́ máa sọ, ẹ sọ pé mi ì sí nílé, pé mo ti lọ sí Èkó. Kí ni mo sọ? Pé mo travel, pé mo lọ sí orí yín burú ni, pé mo lọ sí Èkó. Ẹ ní sọ̀rọ̀ burúkú o. Wọ́n wọ white, wọ́n plum plain. Ẹ ṣáà ní mi ì sí nílé, ṣe ti gbọ́.
Ìyẹn lèmi wá ṣán bí.
Ibi náà ni.
Ibi ni nọ́mbà ni. Ibi ni.
Kúrò lẹ̀.
Ẹ kúrò lẹ́ mà.
Tóòrùn gbẹ́nu sàn. Tó bá yà wá ní gbogbo ayé rí ẹ fi tán. Sọ́mu kékeré ń sọ pé ẹ kúrò lẹ̀. Tó bá yọ náà kúrò lẹ̀ jáde.
Ẹ kúrò lẹ́ jáde, wọn kì í sọmọ kékeré.
Ẹ ǹlẹ́ o.
Orípa gbòòràn ni wọn ní kí ló ń ṣe ẹ.
Wo ibi la wá o, àwọn tó jẹ wá lówó la wá o, àwọn plumpe la wá. Tó ń gbọ́, sọ nǹkan tí a bá wá fún.
Mami, ẹ má bínú ma. Láti iléeṣẹ́ Plumpy láti wá, bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ́ mo kà á sí létí. Mrs. Late Pa.
Ẹ má dàn jàre, late pa ìdí ìlẹ̀kẹ̀.
Yeah.
Ìdí ìlẹ̀kẹ̀, ẹ understand ìdí ìlẹ̀kẹ̀.
Ìdí ìlẹ̀kẹ̀ lẹ ń béèrè.
Ìdí ìlẹ̀kẹ̀ wà ní orúkọ wọn jàre. Ẹ wọ́n yáwó ní iléeṣẹ́ wa, àwọn làwa ní ká wá béèrè owó yẹn, wọ́n kàn sáà bónú jẹ́ fún wa táwọn tiẹ̀ mọ̀ pé báyìí ló ti mọ̀ rí. Wọ́n yáwó lọ́wọ́ wa tán, wọ́n bẹ̀rẹ̀ sí kún wa lọ́jọ́ 500, jọ 1,000, àtọ́yà wọn tiẹ̀ sán mọ́ rárá. Láfi àwọn pé tókè bá lè tọ̀ wọ́n mọ́ kí wọ́n máa tókè lọ láfi wá wá.
Kẹ́lẹ̀ máa gbọ́, kẹ́lẹ̀ máa gbọ́, ẹ lè gba owó lọ́wọ́ tàwa. Ṣé ìṣòro orúkọ iléeṣẹ́ wa Plumpay, kí wọ́n lè fẹ́ fi san owó plus pay, ó yàtọ̀ síra wọn, ẹ máa ṣe ẹ̀wọ̀n ni.
Ṣé ẹ gbádùn ṣá?
Sọtán.
Ṣé ẹ wà òkè ṣá?
Sọtán sí báyìí.
Ṣé èmi àbára méjèèjì?
Ṣé èmi mo yáwó lọ́wọ́ yín?
Ẹ má bínú jàre, Mrs. Akúrúyẹjú. Ah, sorry ma.
Irú wo wọn ọ̀bẹ ilá?
Sọtán. Ẹ má bínú, ẹ jọ.
Èmi á nà wọn. Ẹ ẹ ẹ pọ̀ ìjà tó máa lọ wà láti ọ́fíìsì. Sọ́ọ́nì bò ní pé mọ́ ni. Máa nà tẹ́ ń pẹ́ lágbàlagbà ọmọdé ní sẹ́mi máa nà ẹ̀. Máa nà ẹ̀ ò mọ́ èjì tèmi náà.
Ní sùúrù, ní sùúrù, ọ̀rọ̀ ti yé mi. Mami wa, ẹ jẹ́ bá wa pè wọ́n jáde.
Tẹ́ pé wọ́n ní lábẹ́ wa ń sìn, ẹ máa bá wọn lé, bọ̀ wọ́n ti lọ sékòó, wọn ò sí ilé.
Ẹ sọ pé.
Kí lẹ gbọ́?
Ẹ hàn sí ń bo, a máa gbé sínú inú báàgì, a máa gbé lọ.
Ní sùúrù ah! Wọ́n lọ sékòó àti gbà. Ìjọ òun sọ pé àwọn máa dé.
Wọn ò dájọ́.
Wọn àdájọ́ ẹkúnjọba ìlànà máa dé.
Wọ́n ṣàná àwọn lọ sékòó, wọn ò dájọ́.
Ó yẹ kán sọ, wọ́n máa sọ fún yín. Síbẹ̀ yìí náà dágbére fún, ó yẹ kán sọ fún yín. Ìwọ náà ti rí. Bẹ̀rẹ̀ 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 bẹ̀rẹ̀.
Mo ń bọ̀, ẹ jẹ́ lọ máa ń béèrè ìjọ tó máa dé.
Ẹ wọ́n fẹ́ bá a bèrè ìjọ tí wọ́n máa dé.
Ó gbọ́dọ̀ lọ. Ó gbọ́dọ̀ lọ. Ó gbọ́dọ̀ lọ.
Ẹ gbọ́, ṣé ohun tí mo ṣe ò wá dáa ni? Ibi mo ní ń bá wọn béèrè ìjọ tó máa dé ni. Àǹtí ẹ̀gbọ́n ṣe ti ya wèrè, táwọn náà lọ yáwó lọ́wọ́ pàǹpẹ̀.
Wọ́n ti gé tí mi lọ, mi ò gbọ́ nǹkan kan rárá o àyè. No credit sanwó ẹ̀. No credit sanwó ẹ̀.
Jayé sí mi lọ́rùn jẹ́ tí yẹn bá tún ṣe kí màmá tí kan ọ́ dà sí. Alábùdùlá owó mi pọ̀ dáadáa. Ó wàá mọ̀ nǹkan sórí ilé ayé látọjọ́ mo ti máa ń rí ọnú kíní. Mo máa ń rò pé bóyá ó sọ jí ni o, pé kéèyàn mọ̀ gbé sáré kọjá. Èmi gan gbádùn. Mo máa ń fi style ìgbà mí kan kó bá fẹ́ labọ̀ ẹ̀ máa tún wù ọ́ lọ́wọ́ ó bọ̀ gé á àwọn èrò nǹkan sì jí.
Mi gbádùn o, ọyà rẹ yẹn láyọ̀ wá ẹ̀fù ẹni wọ́n bí wọ́n ṣe nà yẹn, yàrá á nà mí dáadáa bẹ́ẹ̀.
À máa nà ọ́. Máa nà ọ́ nìkan mo gbójúlé. Ìdílẹ̀kẹ̀ mo lò, ìdílẹ̀kẹ̀ mo gbé mu. Kó dẹ̀ wá máa wo mímọ̀ ìdílẹ̀kẹ̀ tẹ́lẹ̀ o. Ó yán ni o. N bá ń ṣe bẹ́ẹ̀ àì 2 minutes ma. N bá ń ṣe ṣebí kẹ́tì dámọ́ ní ẹ̀rọ. Èmi ò mẹ́ta ọlọ́run o. N bá fi ó kan kó kejì ọ̀rẹ́ mi lójúwe ìdílẹ̀kẹ̀ fún mi. Mo bá gbé ìdílẹ̀kẹ̀ lura. Òun ló fi rí alọ́jọ́.
Ìdílẹ̀kẹ̀ yẹn.
Àbójú ti lò ó kí n tó máa bọ̀. So, gbogbo iye ká ń ṣe bẹ́ẹ̀, mo fẹ́ kí ìdílẹ̀kẹ̀ nìkan sẹ́tù sí mi lára ni. Ìjọ torí ọlọ́mọ kó tẹ̀ là wá sí mọ́sá jáde o.
Èmi Èmi ìkàlẹ́ àkókò mi yàsá jáde láéláé, ọ̀rẹ́ mi mọ̀ lára gba ní.
Mọ́sá jáde o.
Èmi mọ̀ dáadáa gbà yín. Mi rẹ̀ kù gbà ní mi rẹ̀ gbà gbogbo ara mi rẹ̀ gbà ní oúnjẹ. Ọ̀hún mo ní kùkú bàbá yẹn sá. Èmi láyé mi kùkú bá ó jẹ́ pé mi gbà. Ẹ sì mọ ìyàgbà mi gba 20 ní èdè nì.
Ẹ dúró náà, mo fẹ́ béèrè kankan. Àtìgbà kí ọkọ rẹ ti kú só ti ṣe kí.
Ẹ mi ṣe o.
Irọ́ ni.
Gbàgbó àwọn mẹ́rẹ̀ tó mi na 5 10 round mi ṣe.
Ẹni bá kú ni tiẹ̀ ló gbé o.
Àtẹ̀rẹ̀ ká gbé o. Mi àdé rántí pé ìbọn sí ní gan wẹ́dẹ̀ bẹ́rí àmú.
Irọ́ ni.
Wàláì.
Ó mọ̀ kàn kí n fi lè mọ̀ pé kí n tó gba kọ́kọ́rọ́ yàrá bẹ̀ sámi jẹ náà kí n fi lè mọ̀ pé.
Ẹ́ tó o bá kàn sí ẹnu dé ẹnu ọkọ mi, ọ̀sẹ̀nu dé pírọ́blẹ́mù ìṣòro ayé ẹ ní tí ògbé ọdẹ mọ́ṣúárì tó fi ní mímọ́ tó fi gbàgbé ẹnu ayé gbogbo tó fẹ́ sẹnu dé nu. Kí ló fi ọ́? Kí ló mọ̀ tó sàrẹ̀? Ọkọ mẹ́ ọlágbára. Lẹ́mí mu ọtí ẹ tún jẹ pọ̀n mọ́.
Báwo ni kí níwájú ìyá ṣe débi
Kí ní ìyá láyé ẹ̀ wò ló dé bẹ̀ sórí tí bá tó wá wà. Àmọ́ mi ìbá ìjà. Gbogbo tí ń ṣe mí ọ̀bàjà. Ó rí kó surprise ṣe bí mo ti ṣe mọ bí mo sá fún ọ tó ni. Lọ́sàn-án gan kẹ́lẹ́ bá a bá fín. Má wulẹ̀ sá wọlé. Ee lọ́jọ́ mo lọ́mọ sí rẹpẹtẹ. Wọ́n fẹ́ sàn kan mọ́ lórí. Ìgbà yìí tó lù àrẹ̀ kan ò jẹ́ rí. Ó tún ra kàn mọ́ fún un. Kò sí wàhálà mọ́. Mo bàjẹ́ wà. Ìpàdé ìwádìí lé.
Ó mi lọ ní.
Àjọmọ́ rí ẹni mọ̀ wọ̀nyí.
Ìwọ náà tún wá mímu kí ní wàhálà ṣẹlẹ̀ tó tún wá ń da kinní gọ́gọ́gọ́ á lọ́ fi ṣépè fún ọ ní. Ẹ jẹ́ ká wọnú yàrá lọ ká. Ó mọ̀ mí kó eru rẹ̀ omi lọ. Kọ́ká fẹ́ bẹ̀rẹ̀ kọ́. Mo mọ̀ tí mo dín lẹ̀kẹ́. Kí ló ti àlè wá bá mi bá lè fún mi ní àpò ògbòdò rí ọ̀dọ́ àṣẹ ṣúra I love ṣúra. Òun rẹ̀ bẹ́ẹ̀ sí o, ìyàwó ilé ilé ṣe lọ. Yẹ ká tó pé wá tó tẹnu ó tún kó báyìí ìgbà tó dé ṣùgbọ́n ó ń lọ.
Ìdílẹ̀kẹ̀ alágbo. Ìdílẹ̀kẹ̀ alágbo.
Olówó orí mi, wọ́n ń dánlẹ̀ ònù pàǹdò ni wọ́n pè mí èsì irú rẹ̀ wáyé tírí ẹ̀ẹ̀kan lọ́dún ní wọ́n wáyé. Bó wà ní ṣé ọ̀ọ́nì kọ́kọ́ lọ wẹ̀ ń balùwẹ̀ báyìí? Mo rò pé kọ́ ọ̀wẹ̀ kára rẹ̀ lè bá a nà kọ́ ọ jẹun kó sì nílò ọbọ̀ ọ̀rá pé ọ̀tà tútù nísìn. Chicken ni ọ̀hún ṣé orí tí mo sọ pé ẹ̀ẹ̀kan lọ́dún ní irú rẹ̀ máa ń wáyé, mo fi pàtàkì láìsí rẹ̀ ní ọkọ mi pàǹdò nù kí n tó rí pàǹdò rà mo rìn débi pé.
Ó mọ̀ kàn ẹnu mi sí pàǹdò rè, síkìn rè pẹ̀lú ẹ̀fọ́.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́mìí méje ni.
Ẹ̀yin mi ti ṣetán kú ìjọ torí Ọlọ́run ká bá jàbí ká kókó. Èyí wà yẹ kó lùsì mi bẹ́ẹ̀ torí gbogbo nǹkan yìí ni ẹ̀kan bá bọ́ ọmọ ọ̀kan bá fọwọ́ tún bọ́ ọmọ wí fi tòsì fà mí mọ́ra mọ́tò ọ̀tún ní náà fi pọ́ sí mi.
Rárá, tòsí náà mo fi ń fọ́ ọmọ ra.
Ti tòsí ó sì ti pọ̀ ju
Kò sí lójú rẹ̀.
Èmi kó jẹ́ pé nínú ilé ìyá ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń jẹ síkì ìgbà kérésì tèmi èmi mọ̀ ọ́n ṣe fowó rẹ̀ sílẹ̀ ibo ló wá ti rí ìwọ pẹ́ kó bá fowó ra magí gan lásán gan wàá gbà padà lọ́wọ́ mi kí n bá dé.
Èmi náà mo rò bẹ́ẹ̀ tẹ̀ mo rò pé bí àtòdì pé torí ẹnu ló ṣe ń ṣèrànù ìsanwó pọ̀ jẹun dákun jẹun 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 jẹun.
Wá rí yẹn òun kí mo wí gbọ́ létí mi mọ̀ jẹ́ kí n sàn.
Àhọ́ jẹun àlọ́ jẹ Àlọ́ jẹ iléeṣẹ́ wàhálà lásán kó olóòní jẹun.
Àmọ́ jẹ́ kí n jẹ. Ìgbà tí mo mí bọ̀ ni mo kàn déédéé rí ìyá wòlímọ̀ kan bó ṣe ó wọṣọ funfun, ó wé fìlà funfun náà ló dé sórí ló kàn yìí. Pàṣẹ́lì mu àpárásíkà ìgbébo láìsà ó sàkó gbogbo ẹ̀bọ lẹ́mí kan mo kọ́ rò pé ó fẹ́ gbowó lọ́wọ́ mi, mo sáà ṣe kí n fún lówó wáyé kí n mọ̀ gbowó pé ṣùgbọ́n kí n ṣọ́ra fún báńdò àti síkí mi kàn wá mọ̀ pé kàn kí wàá ṣeré.
Èyí ṣe irú pàǹdà àti síkìn tèmi náà ni ó ṣọ́ra fún jàre, ṣé irú tọ̀dọ̀ mi náà ni ó ṣọ́ra fún ni ọkọ mi mélòó wá ní wáńdé tí
Ó fi sẹ́nu ara rẹ nu ara ó fi sẹ́nu ara ẹ sọ Jọ torí Ọlọ́run mo gbà pé mo ṣẹ̀ ọ́.
Ìjẹsà àbí ọmọ dà mí láàmú. Wàhálà ò lè ilé tí wà fún poison jẹ.
Mo ṣẹ̀ ọ́, mo ṣẹ̀ lẹ́jà. Ó fò oúnjẹ nù mí rí, ó sì wá jẹ dandan dandan.
Torí ìranù tó ń ṣe
Mo máa ń wo inú fíìmù kan bá ti fẹ́ poison yẹn náà máa ń fa ara àdúgbò mọ̀kàn jọ mọ̀ jẹ́ kí n jẹ, jọ mọ̀ jẹ́ kí n jẹ, ṣàánú ayé mi mọ̀ jẹ́ ṣàánú ìyá kó bí mi Ó lè pa mí.
Ìsá lè pọ̀. Wàhálà ìlè pọ̀.
Nǹkan kò rí lónìí ò lè pa mí.
Ilé torí ẹ̀ náà mo ṣe wò pé kí n tọ́jú rẹ̀ kó má dàbí tẹ́bi ọ̀bá pọ̀ ò lè lọ bẹ̀rù.
Ó fà ó ṣe bí
Àlọ́ ọ̀sẹ̀ mi, ọ̀sẹ̀ mi.
Àjọmọ́ ìwà jẹ́ kí n jẹ lọ́jẹ̀ jẹ́.
Àlọ́ jẹ́, àlọ́ jẹ́.
Mo mọ̀ pé mo ṣe ọ́.
Lóríṣiríṣi báwo ló ṣe fẹ́ sí?
Soap ni ó wà.
Ah, something has happened to me. Oh, yeah. Ah, ah, I'll gist you guys. Let me gist you guys. Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí o. Níṣe mo ní party ní end of this month. Mo dẹ̀ fẹ́ glow. Ẹ̀yin kójú mi máa dán. Mo ṣe lọ bá gẹ́yì online nìyẹn. Ìdí ìlẹ̀kẹ̀ lórúkọ ẹ̀. Ah, Ọlọ́run, ah, ah. Wèrè ní gẹ́yì o, ìdí ìlẹ̀kẹ̀ ò ní ṣoríire ibi tó bá wà. Ah, wo ẹ wo gbogbo chest mi. Ó fún mi ní cream and soap pé kí n máa fi pa ojú mi, pé ojú mi máa máa dán. Ìgbà tèmi náà ti wá lò first day tó dẹ̀ pé wọ́n ń lọta lójú mi, tójú mi ń wá kìlú ẹ kí n ti máa funra. Èmi náà funra lóòótọ́ náà. Mo pe this stupid ìdílẹ̀kẹ̀ ló ní I should keep using it, it's just 3 days glow. Seventh day lélẹ̀, ẹ̀yẹ yín fúnra mi, ẹ wò mí, ẹ stretch mark ní gbogbo ara mi, ẹ wo gbogbo chest mi, ẹ gbà mí. Ah, ah, Ọlọ́run, ẹ wò, ẹ bá mi tag Very Dark Man, Very Dark Man kẹ́ bá mi tag. Mo máa bá yé gẹ́ ìdílẹ̀kẹ̀, whatever is that, mo máa bá yé ẹ̀jẹ̀ ni. Ẹ nǹkan tó sọ mí dì. Ah, ṣé mi lélẹ́yìn fásitì mi, ẹ gbà mí. Ah, mo kú ọ́. Ìdílẹ̀kẹ̀, ibikíbi tó bá wà ní sórí. Very Dark Man, you guys, please let me tag Very Dark Man right now. Ẹ bá mi tag wọn nísinsìnyí. Ah, mi ní gbà. Justice for Laika, justice for me. Ah, ah, ẹ wo gbọ́, see my chest, see my chest, èmi náà ni. Ah, ẹ wo gbogbo ara mi, mi ní gbà. Ẹ bá mi tag, ẹ bá mi tag ẹ Very Dark Man right now. You guys, please help me, help my life. Ẹ 3 days wọ́n ní pé màá fi glow, gbogbo ara mi bá gbogbo ara mi ti bàjẹ́. Mi ní gbà, mi ní gbà. Justice for me. Pé màmá dán within 3 days. Àyìn first mi, gbogbo ara mi báyìí, stretch mark. Ah, ẹ wò, ẹ bá mi tag Very Dark Man. Ìdílẹ̀kẹ̀, ibikíbi tó bá wà ní sórí. Very Dark Man, you guys, please let me tag Very Dark Man right now. Ẹ bá mi tag wọn nísinsìnyí. Ah, mi ní gbà. Justice for Laika, justice for me. Ah, ah, ẹ wo gbọ́.
All right, guys. That video you guys just watched, many people have been tagging me, mentioning my name under the comment section, as in my DM as food. But first of all, before we go straight to where we are going, the woman selling the cream, a lot of blame is on her. But you that you went there to buy the cream, I can see you don't have sense. Yes. Someone told you that you are going to get bleach in 3 days if you use the cream. Why won't you get sense? How are you going to get bleach between 3 days? So number two, the woman selling the cream, like abi what her name? She's selling herb and she dey sell cream. Now, I know that if you have the NAFDAC number, this type of things is not gonna happen. Yes, it's not gonna happen. She's gonna learn. Yes, because I'm going to use her as the second scapegoat. Guys, I'm going to use her. Immediately I stop this video now, I'm going to the police station right away. After there, I will go to the NAFDAC number office because I have to know what's going on in my society. As in, this is very bad. This is very bad. Don't play. She's gonna learn. She's gonna learn in an hard way. Don't play. Watch out. Watch out.
Ẹ wá ra ohun àwọn tà tá fi ń jẹ́ sára ta o.
Ìdílẹ̀kẹ̀ dé, ó ti dé o. Ìdílẹ̀kẹ̀ dé, gbogbo lòwó dé, àwògbà àrùn dé, làpálàpá sẹ́ wọlé, kúrú náà sẹ́ wọlé déédéé, gbogbo stretch mark ara yín sẹ́ wọlé, gbogbo lòwó dé, àwògbà àrùn dé, làpálàpá sẹ́ wọlé, kúrú náà sẹ́ wọlé déédéé, gbogbo stretch mark ara yín ẹ bọ́ ta, gbogbo ẹni màá bá yín erase. Almighty Eraser is here. All your dark knuckles, all your yìí làpálàpá tọmọ náà ẹ̀ lákúrú náà. See, please come outside. Almighty Eraser cleanser is here. Ìdílẹ̀kẹ̀ gbogbo lòwó dé. Àwọn ọgbà àrùn ti dé.
It's me rélé yìí. Àbí n clear focus mi. Wanted. Wanted. If you know her whereabouts, kindly contact the nearest police station. Ah, nǹkan ti ṣe mí. Nearest police station. Ah, ṣé bójú ayé ṣe yẹ tàbí ìjọba lọ́jà ẹ̀dẹ́? What I do people tí wọ́n ní wanted. Wanted police station. Kò lè jẹ́ pọ́n fẹ́ fún mi lówó. Ah! Kò sí wàhálà. Kọlu ọ̀ràn wanted. Àgọ́ ọlọ́pàá ṣe ń gba àbí ẹ dúró bí a kì í. Ah, kó má yẹ pọ́n tiẹ̀ tí ń wá mi lọ́nà bí a kì í gba báyìí. Ilé kókó ń ta gbé kí n tí ní kiri àbí ṣe ń irọ́ jẹ́ ń gba bí. Àní dààmú. Ilé kókó ń ta gbé o. Wanted. Àní dààmú. Wọ́n lọ olúwẹ̀ sá. Ẹ gbà mí o. Nǹkan ti ṣe mí. Ha! Hey! Wàhálà ti ṣẹlẹ̀. Nǹkan ti ṣe mí. One stand again. Gbogbo òlú náà tilẹ̀ pósítà mi láìsí olóṣèlú ìwọ lọ́wọ́. Mo ti dáràn. Tèmi ti bá mi. Eléyìí ti wá deep báyìí. Ó ti deep, ó ti deep. Ó ti di deeper life, ó ti di five five life. Ilé o, ẹ gbà mí, ẹ gbà mí.
Ìyá gbogbo lówó ó bẹ níbẹ̀ fún wa o.
Ṣé nǹkan tó mú un nu tí ò fi jẹ mọ́nú ilé? Ẹ dákun.
Ayé rin á dá o, kó bá jẹ́ iná sì ń lè jẹun. Ìyàwó mi kó yẹ pé ó ká mi máa lè red handed, I see you, I see me, ojú ẹ̀ bẹ́ẹ̀ ló fi ká mi, èyí ṣe pé wọ́n sọ fún pé ẹ̀ lágbájá gbágbá mi bẹ́ẹ̀ o, èyí ṣe pé wọ́n ní wọ́n pé ó ká mi bẹ́ẹ̀ ni. Níbi kẹrù Ọlọ́run wá bá mi dé, ó ṣe nawọ́ síwájú lọ́jọ́ níbẹ̀, mo kọ́kọ́ dọ́jú, mo rò pé ó fẹ́ bògò lórí mi ni, mo ṣe òde èsì, àti bó ṣe gbégbò sẹ́nu rẹ̀ ni, ló bá mu ọtí gọ́gọ́gọ́ ló tún jẹ pọ̀nmọ́, ló bá lọ pé àwòdìlé. Kí n tó wọlé lọ́jọ́ ni, mo ka oríṣiríṣi sáàmù ni mo kà. Ìgbà kí màá tún wá fi wọlé bẹ́ẹ̀, ìwí kí ni mo rí? Ìyàlẹ́nu ni mo rí. Bó ṣe kọ́kọ́ wọlé bẹ́ẹ̀, olówó orí mi o, òun ti dáná tán o, kó sáré wẹ̀ o, kó dẹ̀ jẹun. Èmi na kẹ́ na ń kẹ́ lójú kẹ́ nímú bẹ́ẹ̀ lọ́jọ́ kí mo tún wá sẹ̀, na tún wá ń kẹ́ mi lójú kẹ́ mi nímú.
Láì ṣe mọ́ńkẹ́.
Láì ṣe mọ́ńkẹ́. Mo bá ṣí oúnjẹ kó gbé sílẹ̀. Surprise kí mi rí rí láyé mi. Bí ìgbà kan bá di ọwọ́, kan bá fọwọ́ dí èèyàn lójú bẹ́ẹ̀, kan bá wá ike síbẹ̀, kan wá gbé mọ́tò sílẹ̀ fún mi. Surprise, surprise ni. Síkìn ni mo bá nà ọbẹ̀ kó sè.
Ah! DJ Chicken àbí
ṣíkìn gangan kan máa ń jẹ, èsè DJ Chicken o. Yìí ni mo wá wò pé mo wá fi sẹ́ẹ̀sì mi sọ pé nínú ilé yìí, ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń jẹ síkìn. Ìgbà kérésìsè ni. Èmi máa ṣe fún wáyé sílẹ̀ pé olówó ìyàwó mi o, gbà o, lára síkìn kíyà náà pa fún kérésì o. Òun wá finú fìdọ̀, ó wá sí ọbẹ̀ kó dáa pẹ̀lú pádò, ó wá fi síkìn sí.
Sẹ́rí bó ṣe wà yìí, aláìmoore ló fẹ́ yà. Kò sì lójútì. Ara àwọn ọkùnrin títí mọ bòbí ń jẹ ni. Bèbí mi wò pé kémi appreciate ẹ̀. Wípé bóyá tí n bá dáná fún un sìnà tí ń bẹ lójú rẹ̀, bóyá yóò fò lọ. Ó ní mo ṣe mówó tí mo ṣe ra pàǹdò, tí mo ṣe ní kí n rò fún un, kí n ṣe sí kí n fún un pé kí n pọ́n lé. Èyí sì ṣe pé ìmọ̀ọ́mọ̀ fẹ́ já ìjọ náà. Torí ọmọ olórí ibú tó gbé lọ, bí n bá ní kí n pápó, ẹ̀mí rẹ̀ lè bọ́ lọ́wọ́ mi. Àmọ́ èmi Ọlọ́run gbé mi wọ̀. Mo rò pé bí n bá ní kí n pọkọ mi, ṣé mo fẹ́ sopọ̀ ọ̀sán gan. Ẹ bá sọ̀rọ̀ ọmọ olórí ibú, ẹ ti ẹ̀ mọ̀, ẹ mọ̀ ìbẹ́ ẹ mọ̀ mo sì ti ń gbé bẹ́ẹ̀, ọmọ ìfọ́dé ìbò iṣẹ́ mo fètì.
Ló gbé lọ.
Òun ló gbé lọ, ọmọ táyà ti sí, táyà ti sán gba face mask ara ẹ̀ kọjá, mo sì rán dandan.
Sọ́yìn bẹ̀jẹ̀ lẹ́nu àjẹ́, sọ́yìn bẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀ ní. Ṣé pèsè pé ó fi pọ́ìsì sí? Oúnjẹ kó jẹ́ pé bí mo ṣe síbẹ̀, mo kàn gbọ́ ohùn kékeré ni, ohùn ní ké ó kílẹ̀ ike rárá náà kàn kọ́ gbé gbọ́ ohùn. Ọ̀yá áńgẹ́lì kò ń kọrin. Mo rí ìyá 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 mi kó ti kú, bàbá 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 mi kó ti kú. Àwọn awọ̀sọ funfun, àwọn adó sójú òfurufú bẹ̀, bàbá ń ṣe bí iye, bàbá ń ṣe bí iye, mo mọ̀ pé ikú rèé.
Ẹ̀yin ó ti tó. Ah! Ẹ rí Ọlọ́run tóbi lọ́ba.
Tóbi o.
Ẹ̀yin ẹ má bínú ìyá wa, Ọlọ́run ò ní bà nǹkan yín jẹ́. Ṣé ẹ rí ìgbà míì ajá tí o bá fẹ́ sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Tí wọ́n ti ń sọ kolokolo mọ́ Ọlọ́run sọ́mà o, kolokolo ajá lọ́rùn á kàn wọgbó lọ ni. Ìyẹn lọ̀rọ̀ tí wọ́n mọ̀ pé tára òun ojú ẹ̀ fẹ́ fọ́ ni kí lè tó ń ṣe ojú báyìí. Kò mọ̀ pé tara òun lẹ́yìn ń bá òun sọ. Ẹ̀bẹ̀ but a máa àwa ní dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ náà. Tó bẹ́ẹ̀ wà náà ní ìsìn tí nǹkan burúkú bá lọ sí, wọ́n máa kàn yín. Á pín èmi náà àti landlord. Bó dẹ̀ ṣe wà yín kò gbọ́dọ̀ tí báyìí. Kò só ń jẹ mí lówó.
Kò lè gbówó mi lọ ọ̀run. Bí wọ́n ṣe sọ pé kò dá iná ní ìsìn tó bá ilé kú, opó le gan o, opó le o. Ó kàn jẹ́ pé kí nǹkan máa jù pẹ̀lú ara yẹn nínú ilé táì tó bá wá kú yẹn, kí èèyàn wá dá wà, èèyàn mọ̀ pé at least kó kàn wà láyé bí aláìsí bó ṣe wà náà ní ìsìn, ó yìí pè. Ẹ má bínú, ẹ gbọ́, ẹ má bínú, Ọlọ́run ní bá nǹkan yín jẹ́, kò dẹ̀ ní ìrìn wèrè tó ń rìn yẹn, ẹ gbọ́.
Ẹ sì lè mọ̀ jẹun nílé torí mi ò mọ question lórí ibi tí wọ́n ń tà.
Ẹ bá ti gbé oúnjẹ yẹn wà. Pando ní ìsìn, mo máa ń rí advert ẹ̀ ní pando mi ìmọ̀ tẹ̀sí ẹ̀ lẹ́nu.
Èmi náà ẹ̀ ṣe pando náà rí náà nù lé só ṣe pando rí náà ni ọjọ́ ká mi náà ló dédé ṣe pando sẹ́yìn náà lè jẹ́rú rẹ̀ ni.
Ẹ ṣé mo bóyá tó họ́dà lóòtẹ́ẹ̀lì bèbí mo ní pọ́n ọ lé ní.
Ẹ tí àkẹ́ bá wa ṣe pando mi kájọ jẹ, ẹ bá wa ṣe.
Ẹ abẹ́ta o, kó bá ti ṣe for the next a week bẹ́ẹ̀ máa ṣe oúnjẹ mi àti landlord pọ̀.
Ẹ máa lọ,
At least kéèyàn bá kú, kéèyàn bá kú ká kí landlord bá kú. Kéèyàn bá fẹ́ kú kí landlord.
Ló ṣe lọ orí ẹ yìí ni landlord wo ló fẹ́ kú?
Èkó bá fi poison sí pé kí àwọn èdè jọ jẹ́ kájọ tó máa lọ.
Bí mo ṣe wà, mo ní àjẹpọ̀ náà. Èèyàn tó bá rìn tó rìn, àwọn nǹkan kan wà téèyàn gbọ́dọ̀ má ní. Ó ṣì wà. School ṣìnà. First class mo bá jáde mbẹ wàhálà.
Irọ́ ni.
Àgbẹ̀ ti kú tí.
Mo rò pé sọ́pọ́tì rẹ̀ ní gbogbo wa.
Bí mo ṣe máa ṣe, bó mi ṣe láìkì ní obìnrin ò láìkì tòótọ́. Mò ń ṣe àgbákò jìnnà bóyá wáyé.
Mi sì rí rí, mo rò pé àtìgbà kí ìyàwó orin ti lọ náà nǹkan dágbà ní títí fadá.
Èmi náà máa ń pè ní shop and clean. Èmi náà máa ń pè bẹ́ẹ̀.
Ó yẹ.
Tí o wá rí ibi tẹ́mi wá ya wèrè dé, mi ò kì í fẹ́, mi ò láìkì single mother, wàhálà wọn máa ń pọ̀. Mi ò dẹ̀ kí n láìkì sisi tó ìmárí. Àwọn ìyàwó tó wà lé ọkọ, tó wà lé ọkọ.
Ìyàwó oníyàwó.
Wọ́n máa dáná wá.
Mo rò pé mo ya wèrè ni, wàhálà yẹn ni ya wèrè jù.
Àwọn ẹ̀ ya wèrè, àwọn ìyàwó ilé, wọ́n máa dáná wá. Wọ́n mọ, tó bá sọ pé obìnrin tó mọ ọkọ tèkè làjẹ́, ìyàwó ilé tọkọ ẹ̀ responsible. Torí ìyàwó ẹ̀ náà bó ṣe ń ṣe sí, tó bá tètè change, tó bá tètè change, spec mi nìyàwó ẹ o.
Ìjà kó má gbùgbẹ̀ yín. Ìdí yẹ kí n sọ bẹ́ẹ̀ láti inú ilé bẹ́ẹ̀ mo ti máa abájọ kí n fi ike dáná wá fún ìyá méjèèjì. Wàláì tàláì ṣe rí mo ibi mo ti wá Ìjẹ̀ṣà ní mèrè o. Nǹkan méjì la fi báyàn ṣeré, owó àtobìnrin. Ṣe rí mi fìyàwó mi báyìí ṣeré o. Mo lè jẹ́ inú owó lé kí n promise rí létà o. Ṣùgbọ́n kí n bá fi lè ta ara fún mi náà, mo rò pé mi parí ìjà ni. Nǹkan kan fèsì mi, ìjà bá tù níbò mi parapapapapapa, inú ẹ̀ náà dùn, mo rò pé men to men, ìyẹ kí settlement lọ bẹ́ẹ̀. Ìwà blame mi ju òun lọ. Ìwà tí wàá parí ẹ̀ sí pé ẹ o, tó bá kò kè máa dá pando wá. Ìyàwó mi á wá dá pando wá lọ́jọ́ kí mi wá sí ilé, kí n bá pando rọrùn kí n pè mí lọ́mọ àlè. Ògún rè, ìyá pando lọ́rùn ni.
Sórí Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́, wàá tún padà lọ òtẹ́ yẹn. Tí ṣé wọn kò wọ́n ti gẹ̀ẹ́tì ẹni tó sọ pé òun fẹ́ nìsín? Mo ti gẹ̀ẹ́tì ẹni tó sọ pé òun fẹ́, ẹni tó ń fẹ́ yọ rẹ̀ di òun kọ́kọ́ ládàánwò, àdánwò tiẹ̀ gan ju tiẹ̀ lọ bó ṣe wà yìí. Yes, ọkọ méjì ló ti kú lórí ẹ̀ náà.
Irọ́ ni.
Ọkọ méjì ló ti kú lórí bó ṣe wà yìí nìsín. Orin tó ń gbọ́ yẹn kì í ṣe orin pando ló ń gbọ́. Àwọn ọkọ ẹ̀ ọ̀run, àwọn ni wọ́n ń.
A jẹ́ pé áńgẹ́lì nìyàwó mi ni. A sì fún mo ti sanwó hòtẹ́ẹ̀lì ká wọlé, bóyá kémi gan bá ti wọlé tán bóyá.
Wàá ti wà lọ́dọ̀ akọ̀dé three sum pẹ̀lú àwọn méjì tó wà lọ tí wọ́n bá jẹ́ akọ̀dé three sum. Ó kú gbé nìyẹn. Sórí tí èèyàn bá fẹ́ ṣe runs, má ṣe ti lé ìdọ̀tí níṣẹ́. Iṣẹ́ ìtìlé. Torí bóyá wà yẹn, a máa rí ìyàwó ẹ̀ fín. Wà ló wà ọkùnrin tó bá yẹ pé àwọn bíi bíríkìlà tó máa ń lọ site, wọ́n máa ń lò bí 1-2 weeks. Kò tí ilé wọn máa ń fẹ́ ìyàwó wọn.
Ìyàwó bíríkìlà.
Mi ní ṣèkà láyé, mi ní ṣèkà lọ́run, ní ṣèbàjẹ́ ọmọlàkejì. Má ṣe rere láyé mi, má ṣe rere. Oh. Òyìnbó, Èkó lọ́wọ́ òyìnbó o. Bẹ́ẹ̀ni bọ́dì bá fẹ́ ṣe CEO, àjọmọ̀ ṣe CEO ni. Ní this Lagos, we go make the money together. Àjọ make owó yẹn. That money we make it together. Ẹ fẹ́ ṣe CEO, èmi gan CEO ni. Bẹ́ẹ̀ bá kàga èmi gan àga tèmi gan ni. Ìdí ìrẹ̀kẹ́ alága wúrà. The monies we go make am together. Anybody ò lè wá sọ pé òun fẹ́ lọ kàga tí ó ga CEO, èmi gan CEO ara tèmi gan. Oh.
That's it. That's it. That's it. So, guys, this is what I'm talking about. This is the face of the woman selling fake cream and fake herbs without NAFDAC number. Can you share? So I've told you, officer, you can do your job. You can just do your job.
Madam, with due respect, ẹ dìde.
I've told you already, guys.
Asau, sir.
I've told you what I'm going to do.
Madam, Obìnrin sóbìnrin, ẹ dìde.
Sir?
Ẹ jọ̀ọ́. Kí ni ẹ ń fi Hypo àti Hollandia ṣe?
Skin like milk ni.
And you see, guys, skin like milk.
A máa fi Hollandia sí, á fi jẹ́ kí skin yẹn milky. Tá bá ti wá fi Hypo sí, á bo tòrótòró, á clean.
Well done. Well done.
Okay. Bó ṣe bó ẹ̀yìn tòrótòró yìí, skin like milk ni. Bẹ́ẹ̀ ni, kò sí wàhálà. Ẹ lọ ṣàlàyé fún ọ̀gá wa tẹ́ bá dé police station wa.
Madam, ẹ move. If you try that nonsense, I will rough handle you.
Officer Ajayi. Officer Ajayi, please. Madam, please move.
Okay, move.
Ẹ má yẹ kó rough handle yín.
Guys, I just
Ẹ jẹ́
Ẹ wá lọ ṣàlàyé fún ọ̀gá gbogbo ẹ̀.
I've told you already, guys. So for those of you outside there doing this shit, Hypo and milk, skin like milk, don't worry, you're gonna learn. I've told you already, don't play with me. I've told you, you're gonna learn now. You're gonna learn. You can keep doing it.
Ìdílẹ̀kẹ̀ alágbo. Ìdílẹ̀kẹ̀ alágbo.
Èmi náà dédé ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí. Mo ṣàkúkú lọ sí school. Mo dẹ̀ kàwé, mo fi wáṣẹ́. Eléyìí tí mo tiẹ̀ wá last, nǹkan tójú mi rí ń bẹ̀ ló jẹ́ kí n di nǹkan tí mo dì yìí.
Ọ̀gá iléeṣẹ́ yìí wo CV mi. Ó ní pẹ̀lú pass tí mò ń gbé kiri, mi ò lè ríṣẹ́ rárá. Wípé ìdí tí àwọn iléeṣẹ́ tó kù fi ń fi mí sílẹ̀ tí wọ́n fi gbà mí nìyẹn. Àmọ́ ní tòun o, òun máa fún mi níṣẹ́ if I can use what I have to get what I want. Mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ òun ní kíákíá. Mo dẹ̀ gbà sí lẹ́nu.
Kówó pé kówó lé. Wọ́n ti gé tí mi lọ, mi ò gbọ́ nǹkan kan rárá o.
Sorry, good, sir. Good morning, sir. Yes, sir. Sorry, ẹ wo traffic ló jẹ́ kí n pẹ́, sir. Yes, sir. Yeah.
Who are you? What's the meaning of traffic? Do I know you from anywhere?
Sir, ẹ má bínú, sir. I know I'm late, but traffic ni. Yes, sir. It's me. Tẹ́ni kí wọ́n resume secretary yín
What do you mean by it's me? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Do you know what you're saying at all? Ṣé mo mọ̀ ẹ́ rí láti ibì kankan ni?
Ah, ah. Sir, èmi ni mi change wig mi. Èmi look, èmi ni lọ́jọ́ Friday, sir.
Stay away from my car. Did I appointed you in any manner?
Friday. Pàpàpà lọ́fíìsì.
What are you talking? Are you sick in the head? Are you okay?
It's me. Look at my.
Come, stay away from my car.
Sir, this is my real face, sir. Please, sir.
Nuisance. Stop being a nuisance.
Ọ̀gá. Ọ̀gá, sir, ẹ má bínú, traffic ni.
À ń ta ìpara organic face cleanser, sunburn lóríṣiríṣi, báwo ló ṣe fẹ́ sí?
Hello, madam. Sir. You will explain tire. Yes. Excuse tó fi sílẹ̀ yìí, it's not excuse o. Let me tell you something. Àwọn tó better ẹ tí wọ́n lọ sí school tó ní good CV, wọn ò ríṣẹ́, wọ́n dẹ̀ ń ṣe nǹkan tó jẹ́ pé wọ́n fi ń jẹun ní Nàìjíríà láì jẹ́ pé wọ́n lọ sí school. Ìwọ tó lọ sí school tó o fail, o wá jókòó síbi kan, o wá rò pé kí ló lè máa ṣe, nǹkan tó lè máa fi ba ìlú jẹ́, òun ló kù tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ń ṣe. Ẹ́ olóń pe àwọn kẹ́míkà burúkú, olóń pò pọ̀, òfin ba ayé àwọn èèyàn jẹ́ nígboro. Odi inú ẹ̀ dẹ̀ ń dùn kó ń rí owó, ọkọ̀ ẹ̀ dẹ̀ ń balẹ̀. Ah! Àwọn yẹn sì ti máa pe àwọn ọmọ mi sìn pé ó yá gbà bá mi pe jọmọ abba flusher. Mo jọ́ tí mo ti ń lo oògùn ẹ̀, mi wà disappointed rí láyé. Ìwọ náà tún wo irú àwọn tó lórúkọ yẹn, o tún kóra ẹjọ́, o tún lóun tàgbò òṣì káàkiri, o tún fi ń bàlú jẹ́. Àwọn èèyàn ń mú àgbo tiẹ̀, oúnjẹ wọn ní fún wọn, ń gbọ́n lọ sí hospital. Mo promise ẹ, wàá ní nǹkan tójú ẹ máa rí pẹ̀lú nǹkan tó ṣe. Hello, tó bá ti dé ọ́fíìsì yín sìn, sọ pé mo ní ká prepare wẹ̀. By tomorrow morning, ẹ gbé lọ sí court. Ìjọba máa mọ nǹkan tí wọ́n máa fojú ẹ rí. Anybody tó bá wá nípa ẹ̀ pé òun fẹ́ wá rí mi, don't allow anybody to see me. I don't want to see anybody.
Okay, sir.
I want judgment in this case. Torí pé ẹni ìfẹ́ bàlú Nàìjíríà jẹ́ ni, òdẹ̀rẹ̀ lílu ìbàjẹ́. Can you please leave my office? Leave my office, my friend.
Irú àwọn èèyàn kéèyàwó ló wà nílùú yìí, k'Ọlọ́run ṣàánú fún wa. Ẹ kò dédé máa bàlújẹ́ káàkiri torí pé ìfẹ́ jẹun. Ẹ máa máa kó àwọn nǹkan tíjọba ò fọwọ́ sí, ẹ máa máa ṣe káàkiri torí pé ẹ fẹ́ jẹun. Ẹ máa máa ní ẹ̀tà àwọn èèyàn lára nítorí pé ẹ fẹ́ káyé tí yín dáa. Lọ́wọ́ tá a wà yìí, ẹ mọ̀ pé ìjọba tó wà lóde, ìjọba tí ò gba nonsense ni. Àwa náà ready láti ṣiṣẹ́ pẹ̀lú ìjọba tí ò gba nonsense.
No credit sanwó ẹ̀. Ìyá yìí ti jí o.
Ìyá o ti máa ń ṣe slow jù níbi àwọn nǹkan báyìí. Jẹ́mọ́ tí wọ́n nù ẹ́. Tó bá fẹ́ wá pé a fẹ́ pàdé, mo máa ń like àwọn aṣọ button down. Kí ẹ̀kọ́ ti máa pẹ́pẹ́pẹ́. Ẹsẹ̀ máa fàtọ̀ látòkè ṣẹ́ẹ̀tì mi láìpẹ́.
Eléyìí náà dáhùn ni, ó dùn sí.
Down down wo ni? Ó yá, ó yá. Kọ̀dí sí mi náà.
Ó ní iná.
Jẹ́ wo, jẹ́ wo, jẹ́ wo.
Ìdí.
Ajé mi.
Ẹ rọra.
Ìmọ̀ bó ṣe ṣe. Bá bá wèrè ni mọ́mọ́ yìí. Bó lọ sí lọ́kọ́ àwọn style tó ṣe lé.
Mo ṣe kọ́ lórí YouTube ni. Iná burúkú.
Wèrè kan wáyé tó ṣe bí wí bárò báyìí.
Tí mo ti yí.
Mo á ń gbọ́ Ọlọ́ládé wọn gbọ́ mọ́ lọ bọ̀rọ̀ kọ̀tọ̀ ìdíṣẹ́ ọmọ ọlọ́mọ. Ah! Ọmọ ìlú máa bà tèmi jẹ́. Ṣé wàá rí tí mo like ni pé láti mọ bọ́ọ̀lù àtọ̀hún báyìí, áńgẹ́lì ẹ̀ mo fẹ́ mọ́ léèsì àwọn kan, ọkàn gbà lọ́mọ mi. Wọ́n á ní kí ló dé ní ah no, àwọn those one dey give you problem, give you problem. Ìyàwó lé is good, is good, is good.
Ìyẹn lẹ́sẹ̀ ìyàwó lé láàyò.
Kò ní dáa fọ́kọ ẹ̀.
Iṣẹ́ tẹ̀ ọ̀yẹ́ lọ́pọ̀ ìwọ̀n tèpè ìbéèrè ni mo ní òmò ṣe. Ṣé mo ní ẹ máa ṣépè fún ìbéèrè ni òmò ṣe? Mo sì ti rí
Tó bá dáa fún wa máa tọ́jú ẹ̀, tó bá dẹ̀ tọ́jú ẹ̀, o lè má fẹ́ dà mí lóhùn. O gbọ́dọ̀.
Kí nìyẹn?
Àbí tó ti pẹ́ tí mo ti wá sí báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Mo ń gbọ́dọ̀ àti wọn gbé pọ́tì wá bí bá wọ́n ti gbé pọ́tì síbi. Ẹ̀yìn wíńdò náà tó wá sẹ̀tì ẹ̀ sí.
Kò sí pọ́tì mi.
Ṣé òun wá bí lẹ́yìn mi ni?
Ibẹ̀ ni làjọ máa wá bí.
Mo ní mò ń jẹ́rù ní dọ́mà jẹ, mo ń gbọ́ máa jẹ náà, ajẹ́ tó ń gba ìkókó ń ṣẹ̀bílẹ̀. Mo ń gbọ́ àwọn bíi kíní ẹ̀bọ́lá yẹn ní gbọ́.
Ẹbí ẹ̀ ò kàn bí o, pọ́tì ò dẹ̀ sí bí. Kò sẹ́dẹ̀.
Ṣé mo jọmọdé ni?
Wà gbọ́dọ̀ jẹ́ tí mò ń rò. Wà gbọ́dọ̀ jẹ́ tí mò ń rò. Ẹdìyẹ ò kọ́ o.
Ilé tí mo gbọ́ yà kọ́ ni. It's a make chicken. Akọ ni mo gbọ́ tó gbọ́. Ó máa dá yàtọ̀ láàrin àwọn ẹ̀mọ gbọ́ gbọ́ ilé ṣe.
Ẹdìyẹ ò sí bí.
Kí ló ṣe tó
Kò gbọ́dọ̀ jẹ́ tí mo rò, kò sí kankan.
Kí ló ń rò?
Nǹkan ò sí kankan. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Tí bá dẹ̀ bọ̀ sáré hòtẹ́ẹ̀lì. Tí bá bọ̀ sáré, tí bá bá wọn tó lò hòtẹ́ẹ̀lì fa. Tó fi lè gbé hòtẹ́ẹ̀lì, ṣé hòtẹ́ẹ̀lì àti pọ́tì ṣó yẹ kó àlẹ́ gbára wọn? Débi tí ariwo adìẹ máa disturb èèyàn tó báyìí. Tó fi ń kọ nígbà tí mo gbọ́ ní brain báyìí. Tí ariwo adìẹ wọ brain báyìí.
Ọdún bá dìbò dára gbogbo ẹ̀ nítorí ayé ò ní bàjẹ́.
No, not like that. Not like that. Come on.
Pẹ̀lú atótónu lẹ́nu àwọn agbẹjọ́rò méjèèjì, ìwọ arábìnrin ìdí ìlẹ̀kẹ̀, o jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn ọ́ fún gbogbo àwọn tí o ti bà láyé jẹ́ àti àwọn tó ti kú láti ọwọ́ ìtàkùtà tí ò ń tà fún wọn. Wàá san owó ìtanràn ₦50 million tàbí kí o lọ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Èyí á jẹ́ ẹ̀kọ́ fún àwọn bíi tìẹ. Arise.
Ṣé lórí burúkú ni ẹ ní ó lè jókòó síbẹ̀? Ṣé máa mú late come àmì báyìí ni? Kí ló dé ṣáà lọ kó báyìí tó fi wá síbí báyìí ni? Èmi mo ní pé kò ṣe ni. Ọ̀gbẹ́ni ṣé tó ní pé káwọn mẹ́ta ṣe àwọn méjì bẹ́ẹ̀ ń ṣe. Ọ̀gbẹ́ni ṣé àwọn fẹ́ pàjá ẹ ni? Bí ṣé fẹ́ kí fún ìyá ìgbà tí mi ṣé wọ́n nìkan ló wà ìgbà? Wọ́n ọ̀gbẹ́ni ọlọ́kejì mi ló jẹ, èmi ò gbọ́ ọkọ̀ o. Èmi ò wọ́n máa kí fún máa fún ìyá ẹ blọ̀ lójú ni. Ọ̀gá wo ọlọ́run ẹni o, ọlọ́run ẹni o, mo dẹ̀ pé tí mo mọ̀ já ẹ gan níbí báyìí o. Máa kí ló máa change ẹ̀ fún ẹ o. Ṣé wọ́n máa.
Gbogbo enterprises wọ́n mọ̀ ẹ wá rọrùn Fi ń jẹ́ Sáràtà o. Ẹ̀wá rẹ̀ ń wà ń ta tàfi ń jẹ́ Sáràtà. Gbogbo lówó enterprises